I have suffered, but I failed to understand something, that everybody planning with you have another plan. Ó fẹ́ lọ bímọ, ó ń lọ sẹ́nu ikú. Kò mọ̀ bóyá òun náà máa gbé bọ̀, bóyá òun máa gbé bọ̀. Ẹni wọ theatre room dàbí ẹni tó ń lọ sọ́nà ọ̀run tó ń bọ̀. Ó wọbẹ̀, ó jáde. Bóyá nǹkan tí ẹlẹ́dàá ẹ̀ gbà ní wípé kó má rojú ayé ẹ̀ fẹ́yàn pé àjọṣe ọ̀rẹ́. Let me pin this. Àjọṣe ọ̀rẹ́ kò mean ní wípé gbogbo bí ayé mi ṣe ń lọ ni kí n ṣí fún ẹ, wípé mi àti ẹ jọ jẹ́ kó rí kó sùn, kò ń ṣe pé bóyá torí ń bá rí ẹ kí n má wà sun oorun ayé tèmi. Ó wọ labour room, kò rojú ẹ̀ fàyè, ó wọlé, ó jáde láyọ̀. Ọkọ ẹ̀ ń travel lọ Canada, kò rojú ẹ̀ fàyè. Ìgbà tọkọ ẹ̀ lọ tán ló ṣe ń sọ fáyé pọkọ ẹ̀ ti lọ Canada. Bóyá ìgbà tọkọ ẹ̀ dọ̀hún, ọkọ ẹ̀ ń rí ṣe, ó ń send owó tàbọ́n tí ń kọ́lé lọ ní Kòròdú kan tó lọ. Wọ́n parí ilé, ó rí i pé wọ́n parí, ó mute ẹnu ẹ̀. Ìgbà tán parí ilé tán, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ń kó abọ́, wọ́n ń kó pot. Ìgbà tán parí ilé tán la bí léèrè pé bó lẹ̀ ń kó lọ, ló láwọn ń kó lọ lé o. Ní 2024, organs kan wà, organ kan wà lára ẹ̀ tó ní láti manage. O ní láti bẹ Ọlọ́run kọ́lọ́run mú ẹ ọ̀bẹ láti lo that particular organ. You know, we have five organs. We have the visual organ, we have the olfactory, ṣé nose olfactory, tasting gustatory, we have auditory. Sórí ẹnu ẹ ní 2024 yìí, make good use of it. Tí ẹnu ẹ ò bá ti ní reason láti ṣí, bó padà, jẹ́ kí inú ẹ àti ẹnu ẹ kán jọ ní ìbáṣepọ̀, kí ire lè tètè pẹ́, kí ire lè tètè dé sọ́wọ́ ẹ, kí ire tètè pẹ́ sọ́wọ́ ẹ. Kí ire lè tètè dé sọ́wọ́ ẹ, kí ire lè tètè pẹ́ sí ọwọ́ ẹ ní 2024. Mo wá jókòó, mo wo, èmi máa lọ bá ẹ plan báyìí, mo ní kíní kan, mo ní tí n bá sọ̀rọ̀ bó ṣe máa máa wò mí rè. Ẹ fẹ́ bá mi ra kíní, nǹkan tí n bá ní kó bá mi rà, ó máa rà. She is a very nice person. Tó bá ń bá mi ṣeré, a máa máa ṣeré, a máa máa ṣe, but ó dá gbede. I am coming out now to tell you ibi tèmi náà ti ń learn, ibi tí mo ti lack, tí mo ti ń learn báyìí. Kò sí bó ṣe lè bá mi ṣeré tó, ó build defense against kádàrá ẹ̀, ó build defense around ilé ẹ̀, ó build defense around ògo ẹ̀, ó build defense around àwọn ọmọ ẹ̀, ó build defense around marriage ẹ̀. Tó pé tó bá ti débi báyìí, hello, you can't go beyond here. Àwa kan wà, time tínú wa bá ń dùn, a máa ń suspend ọpọlọ wa. 2024, we need to do better. Nínú plan wa làwọn ọ̀tá tí ń lọ form plan wọn. Nínú plan wa tá à ń sọ síta, ah, wo bàbá yìí ti ralẹ̀, ah, wẹ́rẹ́wẹ́rẹ́ la máa máa ṣe o. Ó ti ralẹ̀ báyìí, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ la máa ṣe, wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, area wo, ọ̀rọ̀ landlord Èkó ti sú mi o. Ah, àti lọ get a plot. Mo ti ní, ah, bí ojú block márùn márùn, plot yẹn dẹ̀ máa wà níbẹ̀ ọdún 5. Ọ̀kẹ́ kó block sí kí òjò bá yín pa block yẹn. Ọkọ ẹ lọ, wọ́n kó lọ lé wọn báyìí. Mo wá ń wò báyìí. It is working. The spirit of the Lord told me pé nǹkan tí ìwọ ò lè, ẹnu tiẹ̀ tó ń jábọ̀ brrr, tó lè fi nǹkan sínú, is working for her. Bí gbogbo wa ṣe wà, kì í ṣe gbogbo èèyàn ló ń lọlé aláàfáà. Ẹ má get me wrong. Kì í ṣe gbogbo èèyàn ló ń lọlé babaláwo. Ẹ àwọn kan ti study ayé wọn pé ṣọ̀pọ̀nrín dẹ̀ǹdẹ̀ mi, Ohun tí ayé mi fẹ́ leléyìí, kí n má máa jábọ́ ni ayé mi fẹ́ anyhow. Níwọ̀n ìgbà tí mi bá ti máa jábọ́, gbogbo nǹkan tí n bá fọwọ́ lé, nǹkan tẹ́lẹ̀gbẹ́dẹ mi bá fọwọ́ lù, dídùn ló máa dún. And it's working for them, and it is working for them. 2024, know your plan, make plans, tell it to God. If there is need to tell it to man, tell it to people that are far away from your environment, because out of your plans, people are making plans out of you. Àwọn tó súnmọ́ pẹ́pẹ́pẹ́pẹ́, tó bá gbọ́ nǹkan mi, ah, gbà ó ló ṣe léyìí, gbà ó ló ṣe léyìí. You are as useful as what you are doing for people now, and you are as useless as things that people do out of you. And most of nǹkan tí mò ń sọ yìí, àwọn tó ní good mind ló máa ń jẹ ìyà yẹn jù, ló máa ń jẹ ìyà yẹn jù. When you have a pure heart, you have a pure problem. Wọ́n ní ikú akíkanjú ló ń pa lágbára, ikú odò ló ń pòmùwẹ̀, ikú inú re gan ló ń po nínú re, ìjàmbá inú re ló máa ń pàpà já onínú re. We are in a time of life that kúkú gbájúmáyé ẹ̀. Àwa kan ti waste many of resources, àwa kan ti waste wisdom wa lórí àwọn èèyàn tí ò tiẹ̀ yẹ ká kí pé good morning, all of inú re. God bless you, achiever. The lady òun kó lọ ilé ẹ̀ lẹ́nì, bóyá ńgbà tó ń ralẹ̀, gbà tó ṣe foundation, gbà tó gbé délé tinted, foundation lásán ló ṣe, ó ti ya picture, ó ti gbé sórí status WhatsApp ẹ. What God cannot do cannot exist. Lórí foundation lé lásán, òun ṣe foundation three bedroom, ó yà nínú, ó yà níta, ó ti gbé selfie, ó ti gbé, Ọlọ́run ti bá mi dójú tì wọ́n ní orí foundation lásán. Ó ti snap níbẹ̀ ló ti ṣe, ó ti ṣe voice over, ó ti ṣe TikTok ẹ, ó wà lórí foundation, foundation tó yẹ pé o ò tiẹ̀ mọ̀, o ò mọ̀ bóyá ẹni tó wá bẹ, tó súnmọ́ ẹ, tó tẹ̀lé ẹ wá ṣe foundation, bóyá ó ti ń forí rò pé bóyá tó bá kú, ibi báyìí la máa sin sí, níbo eléyìí ò lè gbénu lé ilé tẹ́pẹ́ lómi là bá gbé. Foundation ilé lásán ló ṣe, ó ti lọ ṣe TikTok lórí ẹ̀, wọ́n rò pé ó ti parí. Kí ló ti parí? Nǹkan tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ ìparí. 2024, jẹ́ kí ìbáṣepọ̀ wà láàrin ẹnu ẹ àti inú ẹ. Kò séèyàn ṣẹ́ni tẹ́ bá ń gbọ́ pé kò séèyàn, kò sí èèyàn. Anybody tó bá dé tó bá ń ṣe ẹ́ lóore, Ọlọ́run ló fi sí nínú. Kò sí èèyàn. Everybody are making plans out of you. You are making plans with people. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, báwo la ṣe máa ṣe kínní ìyẹn ńkọ́. Nígbà tí wọ́n bá kúrò, àwọn náà ń ṣe plan mi tí wọ́n ò sí nínú plan yẹn. But tó fẹ́ ṣe lè wà pé wọ́n, ó fẹ́ ṣe tọ̀hún wà pé wọ́n, bó ṣe ń náwó ẹ̀ òun pé wọ́n, bó ṣe ń send owó ẹ̀ òun ló ń pè wọ́n, ló ṣe everything òun ló ń pè wọ́n. But gbà táwọn bá máa ṣe plan tiwọn, ìwọ ò ní síbẹ̀, torí wọ́n rí i pé o ṣé gbogbo nǹkan wọn ló ní láti mọ̀ ní. And it is true. Must you be in people's life? In as much people don't want you to be in everywhere in their life, people should not be in every. Àwa kan ti fi inú re gbogbo kọ́nà ilẹ̀kùn àbáwọlé ayé wa báyìí la fi àwọn èèyàn tí ò wúlò sí. 2024, lo inú ẹ, jẹ́ kí ìbáṣepọ̀ wà láàrin inú ẹ àti ẹnu ẹ. Ìgbà táwa bá, ìgbà tó le ni. Yes, God will bless you. Auntie Grace said, the major problem is that we want people to open up to us as the same way we do. You, yes. Why don't everybody show I suffered, I have suffered from it. But this time, the people, àwọn èèyàn, wọ́n fi kọ́ mi lágbára.
Agbára gidi ní ìsìn ni. Ṣayé ẹ̀ kì í ṣayé mi, kò sí wàhálà. Be careful 2024. Inú ẹ ni kò fi inú ẹ jẹ́ kí inú ẹ fi inú ẹ ṣe ilé ọgbọ́n Ọlọ́run. Inú ẹ àtẹnu ẹ. Ó wo, mò ń sọ̀rọ̀ yìí fún ẹ báyìí nínú ẹ̀mí. Ó kọjá ibi tó wà ẹ́ nítorí ẹnu ẹ. Ẹnu ẹ ni ò jẹ́ ó kọjá ibi tó wà. Ẹnu wa ni ò jẹ́ ká kọjá ibi tá a wà. Tó bá yẹ pé o mọ̀, àwa kan a ti sọ ọ̀rọ̀ sọ́wọ́ àwọn tó jẹ́ pé agbọ́rọ̀dà ayíredànù ni wọ́n. Tó bá ti sọ ọ̀rọ̀ ire létí wọn, ire máa ń yí dànù ni. Ire máa ń yí dànù ni. Bóyá ní ìsìn, bóyá ilé ẹ̀tọ́ kọ́, bóyá bó ṣe kó lọ ilé wọn yẹn, bóyá the next thing sí pé bóyá wọ́n fẹ́ relocate, bóyá yẹn náà ń ṣe báyìí, ó mute ẹnu ẹ̀, kò jẹ́ kọ́rọ̀ yẹn kọjá àárín òun àtọkọ ẹ̀. Mo kàn tún lè dé ṣọ́ọ̀bù wọn next week pé ẹ obìnrin yìí dá o, wọn á ní o tún ti travel. Àwọn èèyàn kan mọ àdìtú tí ayé gbà, àwọn kan mọ nǹkan tí ayé gbà. Lọ bẹ Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí o mọ nǹkan tí ayé gbà ní 2024 yìí. Ní tèmi, owó tí mo dẹ̀ ń yá ẹ tí mi fẹ́ gbà padà ni pé lo ẹnu ẹ dáadáa. Ẹnu tọ́lọ́run fún wa yìí, ẹnu ìbòṣerí tọ́rọ̀ ń bọ́ta ń bẹ̀ yìí, òun ló ń dí most 90% àwọn èèyàn lọ́wọ́ láti ṣoríire. Jẹ́ kí n sọ fún ẹ, béèyàn bá dẹ̀ ṣe nǹkan tó ń pè ní àṣeyọrí, wọn ń kíkú oríire. Pé o bẹ̀rẹ̀, o wà 100 level kọ́ ló mí ipò ṣoríire o. Kò sí ọmọ tó máa kíkú orí. Ọmọ tó ṣe matriculation ò dàbí ọmọ tó ṣe convocation o. Bó o ṣe matriculation, ìyẹn kọ́ ni kókó o. Ṣó o máa bá wọn ṣe convocation? Tó bá tẹ̀ wá ṣe convocation, on what note ló fi wà convocated? 2024, lo inú ẹ àtẹnu ẹ, fi inú àti ẹnu ẹ ṣe kò ní kò sùn. Mọ àwọn ènìyàn tó máa bá ní plan, mọ irú plan tó máa bá wọn ní, kí ìwọ náà dẹ̀ ní plan tiẹ̀ láìsí wọn bẹ̀, so that bí èèyàn bá gbéṣe ẹ̀ dé, kò ní dùn ẹ̀. So that téèyàn bá gbéṣe ẹ̀ dé, ò ní feel left alone, because everybody ló ní plans ẹ̀. Táwọn èèyàn ẹ bá dẹ̀ gbọ́n tó ń pa ẹnu wọn mọ́, má sọ pé inú ire kò sí nǹkan kan tó ń jẹ́ inú ire láìsí ọgbọ́n bẹ̀. Tó bá nínú ire tó lọ́gbọ́n, wàá jìyà bí ẹni bí. 2024, ibi tó bá ti máa dákẹ́ lórí ẹ pé kò fẹ́ ṣe rere, my dear sister, dákẹ́. Bóun ìwà àtẹni ẹkẹjọ lẹ̀pọ̀ bí ṣingọ́m báyìí. Tó bá ti dé level ibi tó yẹ pé you must not pass this place in my life, my dear, please keep quiet. It is not everybody that should know everything about you. Why would people know everything about you? Why must you be so excited that you don't even know how to kó break ẹnu? Kọ́kọ́ lè sọ pé àwọn woman tó ń lọ yẹn, má fojú di o, owó wà lọ́wọ́ ẹ̀. Ọjọ́ tèmi àti ẹ̀jọ́ sọ̀rọ̀, ọjọ́ tàjọ sọ̀rọ̀ báyìí, tó bá mọ iye ilẹ̀ tó wà ní tó wà lẹ́kọ̀ọ́, tó bá ó ń kọ̀ọ̀kan lọ́nbì kan, ó tẹ̀ sọ pé ó ṣe wà yẹn bí eré bí eré. Àwọn tó lọ sọ̀rọ̀ fún tó fẹ́ fi gba respect, ó ti build ballistic missiles fún rẹ̀. Ìyẹn náà máa lọ gbé bọ́ọ̀kù ẹ̀, ọkọ ẹ̀ máa ní ẹ̀ ìyẹn náà gbé lọ́bẹ̀ yẹn. Ọjọ́ tó ìyàwó mi sọ nǹkan tó ń gbọ́n pa gẹ́ yẹn tó rárá, ó dákẹ́ fún mi. Ó ṣe marriage, ó ní wọ́n ní kóun má pariwo. Ó pa, ó dákẹ́ fún mi. Ọjọ́ tó fẹ́ lọ bímọ, wọ́n ní kóun má pariwo. Ǹgbà tó gba ṣọ́ọ̀bù tuntun, wọ́n ní kóun má pariwo. Ǹgbà tí ọkọ ẹ lọ Canada, wọ́n ní kóun má pariwo. Lẹ́ni wọ́n kó lọ lé wọn, mo tún sọ pé àwa ìtẹ̀sọ́, wọ́n ní kóun má pariwo. So tó bá tẹ̀ jẹ́ pé ó ń pariwo, nǹkan márùn-ún tèmi rí ṣàrà lójú mi pé ó ṣe yẹn kò ní rí ṣe. Definitely, má pariwo náà fi ṣe tiẹ̀ pé tó o bá ti pariwo, gbogbo ibi tó o bá dé láyé wà débẹ̀. Ariwo wo lèmi náà àti ariwo wo lèmi àti ẹ ti pa tó ti dá ògo wa dúró? Nítorí pé o fi pé inú ẹ da, má try ẹ. Àwa, ah no, it's painful. Má bá wọn pidán, má bá wọn sọ inú re láì sọgbọ́n lórí ẹ̀. 2024 should be a year tó jẹ́ pé gbé ẹrù ẹ, jẹ́ kí Ọlọ́run ti bá ẹ gbé ẹrù ẹ dé orí, kó dẹ̀ fi tọ̀wọ̀tọ̀ ọwọ̀ ní fi ọ̀wọ̀ yẹn fọ́lọ́run, because tọ́lọ́run bá ṣàánú ẹ tó fi yan èèyàn kan lójú, àwọn tó fi ń bú yẹn náà, ìdá Ọlọ́run ni wọ́n. Àwọn náà sunkún bí ẹlẹ́dàá wọn. So má ever rò pé wọ́n nìkan ló máa lówó, má ever rò pé wọ́n nìkan ló máa lọ́lá, má ever rò pé wọ́n nìkan ló máa rógolo, má ever rò pé wọ́n nìkan ló máa rí marriage ṣe. Má ever rò. God bless you, Mommy Temitope. He that keepeth his mouth keepeth his life. Bẹ́ẹ̀ ni, ó ń dùn èmi pé à bẹ́ẹ̀ mi ṣe súnmọ́ bèbí yìí tó, so kò èmi dẹ̀ máa sọ̀rọ̀ fún, èmi á máa sọ̀rọ̀ fún kílò kan abẹ abáyín ṣàwàdà. Ṣùgbọ́n tó bá ti ń di àwọn sensitive, mo ṣe wá jókòó, mo wọ́n ní abájọ tó bá ti ń sọ̀rọ̀ kan àwọn ibì kan tó sensitive, wàá kọ́ nípa kan rẹ́rìn, á dẹ̀ máa ṣe nǹkan ẹ̀ tó ń ṣe lọ, kò ní fún ẹ lésì. Èní, she is a proud landlady. Èmi náà máa di landlady lọ́jọ́ kan o, ṣùgbọ́n lẹ́nìí tó bá mú nọ́mbà, òun ti mú mi, ó ti ṣáájú èmi ní nọ́mbà. Keep it, it is good to talk because I lè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni, but there are some, when you get to some certain level in life, it is imperative for you to just keep short. Not that mo mọ̀ kan tó máa sọ, ṣùgbọ́n nígbà míì ọ̀tá máa ń rán ọ̀rẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu èèyàn láti fi túnṣe ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà gbọ́ lẹ́nu Samsoni tó fi ba tiẹ̀ jẹ́. Wọ́n lè easily yìnbọn pa, wọ́n lè assassin Samsoni, wọ́n lè easily jí gbé, wọ́n lè easily sọ pé kó bá wọn lọ sẹ́wọ̀n, but kì í ṣe nǹkan tó nídìí lára Samsoni nìyẹn. Wọ́n mọ̀ pé ohun tó fi jẹ́ alágbára, inú ẹ̀ ló ń gbé. Tí ó dẹ̀ ṣe ń gbé inú ẹ̀ yẹn, ó ní láti sọ bọ́ta, ó ti láti sọ ìdìdí agbára ẹ̀ bọ́ta látẹnu. So kò ń ṣe nǹkan kan tó pọ̀ máa tẹ̀ ní fún kó ń tẹ̀yàn ní fún kéèyàn tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ń tẹ̀yàn lọ́fun kó tó sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ló fẹ́ràn? Òkè obìnrin ni, sùúrù ni, wọ́n rán ni, mind you, wọ́n rán Dẹ̀lílà lọ́ba ni, wọ́n rán lọ́ba ni, báwa béèrè agbára ẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe ń béèrè tèmi àti tiẹ̀. Bọ́ọ̀rán èèyàn wá, wọ́n rán rẹ̀ wá, wọ́n rán náà àwọn tó ń bẹ ṣiṣẹ́ wá. Bọ́ọ̀rán àwọn tó ń bẹ ṣiṣẹ́ wá, wọ́n rán kan nínú ẹbí ẹ̀. Bọ́ọ̀rán kan nínú ẹbí ẹ̀, nínú àwọn tẹ̀jọ́ wà ní church, àkọ́jókòó ni, "Ah ah, Sister Dùkẹ́, gbọ́lẹ̀ tí ń ráwọn orin tẹ́ ń kọ yìí, ah ah, ẹ̀ dẹ̀ sọ, ó yẹ wá sọ fún mi." Tó bá lọ gọ̀, tó bá lọ gọ̀, tó bá lọ gọ̀, tó bá lọ sọ, kò ń ṣe bá ṣe gbà á lọ náà ṣe máa dá padà fún ẹ. Ìyẹn tó bá tiẹ̀ rí gbà padà. Ẹlòmíì, ohun tó ti gbà lọ́wọ́ ẹ̀ nítorí àṣìṣe ọjọ́ kan, á fẹ́ gbàdúrà tó 30 years kó tó gbà padà. Be careful when you are happy, because most of the time the enemy send your friends to hear, to know the source of your strength in the Lord, the source of your glory, the source of your financial buoyancy. Bóyá bèbí yẹn kọ́ mi ní ọgbọ́n lé ní, mo choose láti má bínú sí mọ́. Mo ti sọ pé láyé mi ò tún tẹ ṣọ́ọ̀bù ẹ̀ mọ́. God bless you, sister. Thanks for bringing me to reminder. I knew you have what you will give the world since we are torí. Okay, please let's keep sharing. You are saving life. God bless you, ma. Ọlọ bá Samsoni, ó yá, bá wa wóbìnrin kan kó bá wa tẹ̀ láyà, kó bá wa tẹ̀ nídìí, kó bá wa tẹ̀ lọ́yàn, kó bá wa tẹ̀ ní gbogbo ara. Ó béèrè kí làṣírí agbára ẹ̀ gbà tó bí ẹlẹ́ẹ̀kíní, bóyá yẹn ò tẹ̀ níbi tó yẹ kó ti tẹ̀. Lónìí ẹ tàbá mú okùn tútù, tàbá fi okùn tútù, ẹ bá fi okùn tútù dè mí. Ìyẹn bá lọ bá mo ti sọ̀rọ̀ o, ó ní ẹ fokùn tútù dè mí. Gbà tá fokùn tútù dè, ó jókùn dànù. Bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe wa ò tí wá kọ́ yàtọ̀ sí ti Samsoni ni. Bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe wa, torí àwa kan wà tó bá yé jẹ́ oyè betrayers tá ti rí láyé wa ni, kò yẹ ká tún máa open up fẹ́lòmíì. Táwọn máa sọ pé nínú re oní Ọlọ́run ló ń jà fún nínú re. Ọlọ́run ò ní sọ pé òun ò jà fún onínúure, ṣùgbọ́n onínúure á ti gba àpá. Àwọn àpá kan wà lára onínúure tí ó lè san láyé. 2024, let us do better. She's a Muslim, but she ó ṣí orí mi rọ̀lẹ́ yìí. Ah, wọ́n ní má sọ ni. Ah, wọ́n ní a má pariwo ni. Eléyìí kan, wọ́n ní a má pariwo ni. Kò pariwo, nǹkan ẹ̀ dẹ̀ ń lọ gerege. Ta la fẹ́ impress 2024? Ta la fẹ́ impress? Ṣé mi mọ̀ bí mo ṣe rí? Mi ò tí mo ṣì ń gbàdúrà kí n ga o. Ayé ò tí ì mọ̀ mí náà bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ mí. Ṣé mo yẹ nǹkan tí mo ti gbọ́ ni? Tó bá jẹ́ pé ìwọ̀nba èérún àánú tí mo ṣe ń rí, tí mo ṣe ń tọrọ fún púpọ̀ sí i, tó bá jẹ́ pé èérún yìí ni mo fẹ́ máa fi bùgà, ah, ẹlòmíì tó ń claim pé ẹ òun ti ga, òun ti débẹ̀, ẹlòmíì tẹlòmíì, ẹlòmíì tí ò lórúkọ tán, tí ò pariwo, tẹ́ bá jọ dà ó yà nǹkan tó ní dàálẹ̀ jẹ́ ń da tèmi lẹ̀, ẹlòmíì á sá kòbòkòbò. Nǹkan tí ẹ̀rù ariwo fi máa ń bà mí nìyẹn. Ṣé tí n bá ń pariwo pé ayé mo rógolo, ayé mo rí gbà lọ, ayé mo ti wà òkè, ṣé táyé bá dẹ̀ wá súnmọ́ mi, ṣá yóò ní pòṣe pé gbogbo ariwo ẹ náà ò jù báyìí lọ? Let's be careful. Let's be careful in 2024 of how we open up ourselves. Bọ́lọ́run bá lè sọ pé ẹni tó ń gbé ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè, á jẹ́ pé Ọlọ́run gan bó ṣe tóbi tó ń gan ní ibi ìkọ̀kọ̀, bó ṣe lágbára tó láyé àti lọ́run, àṣì Ọlọ́run gan ní ibi ìkọ̀kọ̀. Tí èhó lọ́lọ́run bá ní ibi ìkọ̀kọ̀, mélòó mélòó lèmi àti ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́nu wa gan ní ibi ìkọ̀kọ̀, kí èrò wa ní ibi ìkọ̀kọ̀, kí èrò inú wa ní ibi ìkọ̀kọ̀. Because èmi ò mọ̀ bóyá gẹ́gẹ́ yẹn ń lọlé aláwo, mi mọ̀ bóyá ń lọlé oníṣègùn, ṣùgbọ́n ó ṣe ìyẹn, èmi mọ̀ ìyẹn náà. Ó ṣe ìyẹn, èmi mọ̀ ìyẹn náà. Ọjọ́ tó ń lọ sọ́spítù, ó lóun lọ Kòròdú. Bóyá nǹkan tó ń sọ fún nìyẹn, láì fewé, láì jégbò, láì ṣe anything, and it's working for him. And let me tell you, not yet working for her, but let me tell you, aside that, pípa ẹnu èèyàn mọ́ ní ìbòdè ìṣerere, ó dàbí pé kinní yẹn ní í ṣe pẹ̀lú kí eré máa yá. Am I right? Keeping your mouth shut at the verge of success, it seems it has a correlation, or it enhances us to, it enhances and fast track our success. I don't, am I right? Ó dẹ̀ pé bóyá kó pa ẹnu ẹ̀ mọ́ títí tí ó máa fi, títí tí ire kan máa fi down. Ó dẹ̀ pé ó máa ń jẹ́ kí ire yẹn tètè wá, ó dẹ̀ máa ń jẹ́ kó tẹ̀yàn lọ́wọ́. Olóyìnbó sọ pé procrastination. How keep your mouth shut 2024. You are on this earth not to oppress. The only person you want to impress is you. The only person you want to oppress is your yesterday. And you are forging ahead to your future. People are making plans. Your best friend have another best friend. So your secrets are not kept. So the person planning with you have his own personal plan. Don't exhaust every of your plan for the sake of friendship. Kò sí bó ti lè wù kó súnmọ́ ẹ tó. Kò sí bẹ́ni náà ti wù kó súnmọ́ ẹ tó. Lọ́rẹ̀ẹ́ ni o. Torí bóun àtọ á níbi tóun àtọkọ ẹ̀ ti jọ sọ̀rọ̀ dé pé wá o, planning Canada ẹ̀ tó ń ṣe yìí o, etí mẹ́ta ò gbọ́dọ̀ gbọ́ o, jẹ́ àṣẹ ló kú òru o, kó lè mọ̀ pé gbogbo ìta tí ń ṣe bóyá bá ṣe ń ṣe náà ló ń bọ̀ sí nítorí apẹnu wa mọ́ o. Ó dẹ̀ tún wá lọ́kọ gidi, àwọn ọkọ tó létí tí wọ́n gé tí wọ́n dànù pé kó jọ o, wọ́n dẹ̀ jọ ṣe. Ìyẹn ti lọ báyìí. Bóyá owó tí yẹn make lọ́hùn náà ti fi kọ́lé ní Kòròdú. Àti Àdùkẹ́ wọn ni a máa sọ, máa ní wọ́n pariwo ni, ẹ má bínú, wọn ni a máa pariwo ni.
Be careful 2024. Èmi àti ẹ ò bá ti lọ jù báyìí lọ. A mọ̀ pé nínú rẹ̀, yes, èmi gan mọ̀ pé inú yín da, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo mọ̀ pé inú yín da. Ṣùgbọ́n ṣé ẹnu yín da? Because tí ẹnu yín àti inú yín ò bá ti gbọdọ̀ máa ní meeting lóòrèkóòrè, definitely ẹnu yín ò da ni. Ẹnu yín ò da ni. Let me pin what Aunt Queen Omotolani, I'm going to pin your comment. The only person I want to oppress is my yesterday. And I'm oppressing my yesterday. I'm impressing my today. And I'm forging ahead for my future. Yes. Be careful no matter who they are. Aside pé bóyá o bá ti marry, bó ti lọ́kọ tiẹ̀, ẹ̀hẹ́n, ọlọ́rọ̀ ẹ dé nìyẹn tó ń go bá gbàbọ̀dé. Bóyá o ti láya tiẹ̀, ọlọ́rọ̀ ẹ dé nìyẹn tó ń go bá gbàbọ̀dé. Ìyẹn náà tún ní bá, but kò tí ì yá. Kò tí ì yá fún mi láti máa sọ bẹ́ẹ̀ because I'm still single, I'm not yet married. So when I get that level, I will still come back later, later to tell you. When you get married, definitely you have, o ti lálábàárìn, ẹni tó máa tọ́ pé ìwọ àti àtọlọ́run ẹ ní ju mẹ́ta yẹn lọ. Mo mọ̀ pé onínúure, yes, mo mọ̀ pé onínúure, but inú re tó fọgbọ́n sí, tó fi ń jábọ́ anytime. Ah, mi tí rí period mi lọ́sẹ̀ yìí o, ẹ ṣáà máa bá mi gbàdúrà kó yá jó òun o. Mo ti learn ní life yìí wípé ẹni tó ò lè ever rò pé èèyàn ibi, àwọn gangan ni aṣebi túnbi ṣe. Ìwọ̀nba ìrìn àjò mi ní ayé yìí ti jẹ́ kí n jẹ́ pé àwọn tó ẹni bí ò kí ń fojú jọ ẹni bí. Bẹ́ẹ̀ ni ẹni rere ò ní ever fojú jọ ẹni rere. So the best thing, agbára àkọ́kọ́ tọ́lọ́run fún wa, òun ni láti pa ẹnu wa mọ́. O fẹ́ ra mọ́tò, pa ẹnu ẹ mọ́. O ń kọ́lé lọ́wọ́, pa ẹnu ẹ mọ́. O fẹ́ lọ lóyìnbó, pa ẹnu ẹ mọ́. Nígbà míì, most of the time, àwọn tá à ń wò bí ẹni rere yìí tó ń yí wa káyẹ, ẹni ibi ló pọ̀ jù nínú wọn. Àwọn tó jọ make plan career yìí, ẹ kàn jọ make plan ni, tó bá kúrò lọ́dún ẹ, tẹ́ bá jọ lọ bòmíì, ìrìn ibi tẹ́lòmíì rìn sí, ó mọ bus stop ibẹ̀ láyé ẹ̀. Keep your mouth. It takes nothing from you. You won't be charged. You won't be levied. There's no tariff for you to keep your mouth shut at the verge of doing good, of doing successful things in life. Just keep quiet. Come out to people when they are not even aware of your coming. Great things need a lot of covering. Òun náà ṣe máa ń jà bíi pé tó bá fẹ́ ṣí, téèyàn bá marry, tó bá sọ pé kí ọkọ ṣí ojú, ó máa ṣí ni, ó máa unveil lórí ìyàwó ẹ̀. Tó bá fẹ́ kọ́ ilé, wọ́n máa fi ribbon sẹ́nu ọ̀nà, wọ́n á ní cut it. Tó bá bímọ kókó, wọ́n á fi shawl wé, wọ́n á ní ẹ jẹ́ á wojú ẹ̀. Great things need to be unveiled. You unveil great things. Tó bá jẹ́ pé àtọjọ́ tọ́lọ́run ti fún yàn, téèyàn ti lóyún, lèèyàn ti ṣí inú, ayé ò kò ní ju ayé lójú. Be careful, 2024. Be careful, be careful. Be careful of how you talk. Make good use of your mouth. Even the Bible says, "He that keepeth his mouth keepeth his life." We suffer on the cause of having a good heart. Why tó ṣe jẹ́ kó lódodo? Why tó nínú rẹ̀ ṣe ń jìyà? Ṣé ó yẹ kó nínú rẹ̀ máa rí ìdádúró? Ṣó yẹ kó nínú rẹ̀ kógun máa borí onínú rẹ̀? Ẹ dá mi lóhùn. Ṣó yẹ kí ogun máa borí onínú rẹ̀? Ṣó yẹ kí ọfà máa mú onínú rẹ̀? Dó kì í ṣe gbogbo ìgbà o. Ṣó yẹ kí àṣetì máa bá onínú rẹ̀? Tó bá ti jẹ́ onínúure, Automatically, formula kan wà, 90% àwọn tó yẹ káwọn ṣèyàn rè, because onínúure rare láti rí. It is rare to find good-hearted people. They are very scarce. Nínú gbogbo Lagos State yìí, bá ṣe ju 20 million lọ yìí, gbogbo onínúure tó wà ní Lagos State yìí, a lè má ju bóyá bíi 200 lọ. Ẹlòmíì, nǹkan tó ń wá tí ò tí tẹ̀ lọ́wọ́ ló sì ṣe bí onínúure. Ẹ jẹ́ kọ́lọ́run kàn fi 1 million béèyàn kan ṣe, kọ́lọ́run fún èèyàn bí kọ́lọ́run kàn fi kọ́ fún èèyàn yẹn 1 million. Ẹni tẹ́ ń pè léèyàn gidi yẹn, kọ́lọ́run fún ní bíi 1 million. Hey, hello, hello. Kọ́lọ́run kàn fún bíi 1 million. Ẹ mọ̀ wípé ẹlòmíì, nǹkan ẹlòmíì, poverty ló jó rọ̀, kì í ṣe wípé bóyá ó jẹ́yàn rí. And there are differences between when poverty humbles you. When poverty humbles you, it is the day you are opportune to have a little cash with you. People will now know that it is only poverty that has humbled you. You are not really a good person. So we should have it at the back of our mind. 2024, keep your mouth. Ó ra mọ́tò ní, keep your mouth. O fẹ́ má rí ní, keep your mouth. Olóore ẹ má folóore ẹ hàn ayé. Amen. Má fi aláàánú ẹ hàn ọmọ ènìyàn. Má fi. God will honour you, Aunty Ọmọláyọ̀ Fadayomi. If I'm done, I'm going to message you personally. Má fi olóore ẹ hàn àwọn ènìyàn. Jẹ́ kó lọ greedy. Jẹ́ kó sọ pé ó greedy. Nígbà tí mo ń ṣe, mo ti sọ story yìí rí bí 3 years or 4 years on live. Nígbà tí mo ń ṣe Montessori course kan ní VI, ìkan nínú àwọn colleague mi, but ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n gidi. In fact, ẹni tí mo ń sọ yìí á fẹ́ gbà tó 15 years lọ́wọ́ mi. Àǹtí ìṣiṣẹ́ ní Emzo M M M Emzo ExxonMobil. Àwọn obìnrin wá ń sọ̀rọ̀ family, ó wá dárúkọ, ní gbogbo nǹkan tí gbogbo yín sọ ń pa family yẹn ń ṣeré, nǹkan tójú òun rí. Ó ní nígbà tó ń ṣiṣẹ́ lẹ́xomobil, gbogbo ayé lòun sọ fún gbogbo family, everyone. Ó láti on the 27 làwọn ẹbí á ti máa pò òun, mi ìfẹ́ dárúkọ wọn, lágbájá o, ó yá o, àwọn àbúrò ẹ fẹ́ lọ school. Àǹtí yẹn at that time, ọmọ kan náà ṣe bí, ọmọ yẹn is just 2 years, and at that time àǹtí yẹn was around maybe 41 or 42. 27 tọmọ pọ̀ máa gba salary lọ́ndì 30. Olè àti wá, ẹni tó máa fún 100, ẹni tó máa fún 50, ẹni tó máa fún 30. Ó ní àbúrò bàbá òun yìí wà, ó ní ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin private university náà wà. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ó ní Àdùkẹ́ Kínkú sọ wípé 80% owó school àwọn ọmọ yẹn, òun lòún kó lẹ̀. Ó ló wá di ọjọ́ kan, àǹtí yẹn ń kọ́ school lọ ní Àwòyàyà. Àwòyàyà ló ń kọ́ school sí, àdẹ̀jọ́ ń ṣe the same course. Nígbà tó yá, táǹtí yẹn ń ṣe, àǹtí yẹn wá, àwájọ sọ̀rọ̀. Ó wá ní nínú àwọn malam tó ń bá òun ṣe ilé yẹn, wípé ẹ òun wá lọ open up àbúrò daddy òun yìí, pé wọn ní ṣèbá àbúrò daddy òun, òun wá lọ bá pé à, daddy ẹ wá wo nǹkan tí Ọlọ́run ṣẹ̀ ṣe fún òun. Olóhùn bá má búrò daddy òun, òun bá mú lọ pé kì í ṣe pá àbúrò daddy òun náà, pé ó tẹ̀lé daddy òun, ọmọ ìlú ni wọ́n bọ̀, tó tẹ̀lé daddy òun wá sí, ó tẹ̀lé daddy òun wá sí Èkó. So àwọn ti believe pé ó ti di èèyàn, ó ti di bàbá àwọn náà ni. Ó ní so ìgbà tó dẹ̀ yá, táwọn jọ tóun ra ilẹ̀ yẹn láwòyàyà, òun dẹ́pọ̀ wọn pé kọ́ wá bá òun wọlé láwòyàyà. Ọjọ́ kìíní táwọn kọ́kọ́ lọ, báwọn ṣe débẹ̀, àwọn málà yẹn ò sí ńbẹ̀, àwọn wà ńbẹ̀. Ó wọlé yẹn, ó bá òun sọ torí bóyá bricklayer ní, something like that. Nígbà tó máa délẹ̀ kejì, tóun ti gbé first floor school yẹn dé level, ó lóun wá, òun tún wá pé wọ́n pọ́n wá ní à, ó ga o, ipe ìgbà kan wá wà tó dàbí pé Àwọn ní crisis wà níbi iṣẹ́ wọn, tó jẹ́ pé bóyá kan àwọn kan jí owó kan, so ọlọ́pàá wá ń kó àwọn èèyàn, àwọn SSS wọ́n wá ń kó àwọn èèyàn, wọ́n ń ṣe bla bla bla. Onígbà yẹn nǹkan ò rọgbọ, bóun tún sọ fún náà. So ìgbà tó wá yá, nígbà tí nǹkan tún bẹ̀rẹ̀ sí ní dẹ̀ fáwọn, kóun tó wá sọ pé kóun sáré wá ṣe course. So by the time tóun bá ṣe school òun tán, òun á lè ṣe diploma courses míì tó máa fi back certifications òun. Ó lóun wá dé, òun wá dé sí site school òun, àwọn mọ́là tó máa ń bá wọn ṣe labourer yẹn, gbogbo wọn ti wà ń bẹ̀, wọ́n fẹ́, gbogbo wọn wà ń bẹ̀ tó fẹ́ ṣiṣẹ́. Olówó alẹ́gbọ́n òun, òun wá ní kẹ́gbọ́n òun wá bá òun bẹ̀, pé owó gan ló need, pé òun wá ní kó wá bá òun níbẹ̀, pé àwọn máa ríra ń bẹ̀. Bóun ṣe débẹ̀ báyìí, bí kan nínú àwọn málà ṣe dẹ̀mọ̀ pa Haúsá ò kì í parọ́, pé bí kan nínú àwọn málà ẹ̀ ṣe yọjú ló bá ní, "Ah bàbá, ah bàbá, God bless you, ah bàbá ránkà dédé." Ó ṣẹ̀bẹ̀ sí ń kí. Ó ní bó ṣe rí bọ̀bọ̀ yìí ló bá ní, "Ah," ó bá dárúkọ pé, "Ah, ó ní láti lé bọ̀bọ̀ yìí, ó ní láti lé dànù. Ah, àwọn mọ́là ò dáa, àwọn Haúsá lè pààyàn." Pé bó ṣe ń ṣe pé wọ́n ní àkí ló ń ṣẹlẹ̀, kò yé òun. Ó ní láti lé o, ah, mi ò ní gbà kí ọmọ ìdúró sọ́dọ̀ ẹ, ó máa lé dànù ni. Ó ní ìgbà tó yá tó lọ, ó ní bó ṣe lọ tó wọnú mọ́tò tó lọ báyìí ló tún pè wọ́n, "Ah, bọ̀bọ́ yẹn, mi ìfẹ́ rí ní site ẹ tí n bá jẹ́ gbọ́n ẹ." Ṣe mọ̀ pé nígbà tó lọ, ó ní bí bọ̀bọ̀ Haúsá yẹn ṣe wá bá wọn pé, "Ah mama, that man, e get kudikudi, e get house, Park View, big house." Ó ní orí òun kọ́kọ́ wálẹ̀ pé, "Wetin you dey talk?" Ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò dájú òun tóun máa sọ pé ẹgbẹ́ má bínú dáadáa, rented apartment ni wọ́n ń gbé ní Èbúté Mẹ́ta. Òun lòún fún wọn lóúnjẹ, àwọn ọmọ wọn òun lòún rán lọ school. Every month, ó kéré ju 200,000 wọ́n á gbà lọ́wọ́ òun. Kò sí nǹkan kan, kò sí nǹkan táyà jẹ, kò sí nǹkan táwọn ọmọ ìyá jẹ. Mọ́là yẹn sọ pé ó ń kọ́ two bed, ó ní ó ń kọ́ two duplex sínú Park View ní Lẹ́kì. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ 2016 ni mo sọ yìí o. Wọ́n ń kọ́ two duplexes sínú Park View ní Lẹ́kì phase one. Ipò bá ní òun kọ́ two bedroom, two duplexes kẹ̀, ó lóun lè mú débẹ̀. Ó ní bó ṣe ní kó wọ mọ́tò nìyẹn. Ó lóun bá, ó ní mọ́là yẹn wá sọ fún un pé ní Thursday tó ń bọ̀ làwọn fẹ́ wá kó pọ́npọ́n níbẹ̀ yẹn, pé tó bá di Thursday tó ń bọ̀, pé kó padà wá, pé ó máa rí ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀, pé òun ló ní ilé yẹn. Ó ní bóun ṣe lanú lẹ̀ báyìí tó ń wo ilé, ló ń bá pe pásítọ̀ òun, ló ń bá sọ fún pásítọ̀ pé nǹkan báyìí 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 tó ń ṣẹlẹ̀. Pé pásítọ̀ wa ní pé, ah, ṣé òun ò ti sọ fún pé láyé yìí, ṣe oore pẹ̀lú ọpọlọ pípé, ṣọ́ ẹnu ẹ pẹ̀lú ọpọlọ pípé, má ṣe oore tó jẹ́ pé nǹkan tó bá ti lè continue, má wulẹ̀ bẹ̀rẹ̀. Ó nígbà tó di the next Thursday, bọ̀bọ́ yẹn ti lọ, bọ̀bọ́ yẹn lòun máa wà ń bẹ. Ẹ̀jẹ̀ mọ̀ pé nǹkan kan wà ń pa Haúsá, Haúsá ò kì í parọ́. Ó ní bó ṣe wọ mọ́tò, bó ṣe lọ bẹ̀, bóun ṣe lọ bẹ̀ ni wọ́n ṣiṣẹ́ lọ́wọ́. Ó ní òun gbé mọ́tò tí máa yẹn ò lè mọ̀ tí ò jẹ́ tóun. Ó lóun gbé mọ́tò yẹn lẹ̀, òun gbé mọ́tò yẹn sílẹ̀, òun gbé mọ́tò míì. Ó lóun bá bọ́lẹ̀, lòun bá wọlé, ẹ̀gbọ́n òun wà lórí ìkàlẹ̀. Lòun bá ní, "Ẹ̀ka sọ̀hún." Ló bá ní, "À, kí ló wá ṣe?" Lòun bá ní, à pé ẹ bọ̀bọ̀ mọ́là yẹn ti sọ̀rọ̀ fún ẹ, bọ̀bọ̀ mọ́là yẹn fẹ́ dẹbí rú, bọ̀bọ̀ Haúsá yẹn, mo ti sọ fún ẹ, kò ń ṣe bọ́ọ̀lọ̀ ṣe jẹ́ nìyẹn, mo fẹ́ fi ṣe surprise fún ẹ ní ẹ, mo fẹ́ ṣe surprise fún ẹ ní, èmi náà ṣàníṣẹ́ mi. Wọ́n ló bá bẹ̀rẹ̀ sí wà defensive. Ó lóun sun pìtìpìtì ẹkún pé láti ọjọ́ yẹn, tóun bá mọ̀ pé ₦9 ló máa ṣàǹfààní fóun, tóun lè fi ₦1 ṣojú àánú, òun ò ní ṣe ju ₦1 yẹn lọ. What am I trying to say? Most of the time, onínúure máa ń jì sí kòtò téèyàn bá ní ọgbọ́n Ọlọ́run. Onínúure máa ń fall into the pit téèyàn bá lo ọgbọ́n Ọlọ́run. Jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀, á jẹ́ pé ìṣe rere ẹ ti ń súnmọ́ lé ni ẹ̀. Gbogbo ohun tó ti fi ẹnu kù dànù bí èlùbọ́, Ọlọ́run lè fi àánú gbàjọ fún ẹ when you start to keep your plan secretive. Keep everything in secret. And Ọlọ́run nìkan lèèyàn ń ṣìyàn. Olúwa, visa mi rè o, Olúwa, ilẹ̀ rè o, àti àwọn èèyàn tó mọ̀ pé ó jìnnà sí sàkání ẹ̀. God will honour you.
Gbogbo nǹkan tí inú rẹ̀ ti gbà lọ lọ́wọ́ ẹ̀ ní ìlọ́po, àánú á dá padà fún ọ. Gbogbo nǹkan tí inú rẹ̀ ti jẹ́ kó sọ, àánú á ṣíjìbù ẹ ní 2024. Gbogbo nǹkan tó o ti sọ nítorí pé o ní inú tó da sọ́mọlàkejì, o dẹ̀ fẹ́ kán ṣe rere, nítorí inú rẹ̀ yẹn, Ọlọ́run máa gbé ẹ dìde, Ọlọ́run á gbé ẹ ró, Ọlọ́run á dẹ̀ ṣàánú fún ẹ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.